Ah, ẹ káàárọ̀. Kò sí nǹkan tójú èèyàn ní rí ní Nàìjíríà. Mo rò bí á gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ fans mi àti gbogbo àgbáyé, ẹ ti rí nǹkan tí mo post sórí page mi. Wọ́n ní onímọ́tò, wọ́n ní ó gbé basket, ó wà ní Lagos, ó ní vehicle ẹ̀ ní registration number Lagos, ó wá gbé bin basket ti Èkìtì, ó gbé sínú mọ́tò tó ní Lagos registration number. Ó dà pé mi ò gbọ́ rí. Ẹ̀yin obìnrin àtọkùnrin, ẹ wá dáràn báyìí, especially gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ wà lẹ́kọ̀ọ́, tẹ́ lọ ń fọmọ lẹ́kìtì, bóyá ẹ lọ fọmọ ní UNAD, University of Adó Èkìtì, àbẹ́ lọ fọmọ ní Adó Poly. Ńbẹ bá ìjọ tẹ ẹ ṣáà máa rọra máa ṣe, torí ìjọ tẹ bá ti ń rìn lọ ní títì pẹ̀lú girlfriend yín, wọ́n á dá, tó bá ti dá yín dúró báyìí, tí wọ́n ti interrogate yín, tí wọ́n ti gbọ́ pé Yorùbá yín rán Èkìtì lẹ́nu, wọ́n máa ní wọ́n máa tax oko yín ni o. Wọ́n á gbé price lórí oko yín. Wọ́n á sọ wípé ẹ gbé oko Èkó àbí ẹ gbé oko Èkìtì, ẹ wá fi ń dún ọmọ Èkó. Ìwọ ọmọ ẹ tó bá dẹ̀ pàdé yín ní Lagos Street àbí ẹ ní Lagos, sorry, ní Lagos State, wọ́n á tax yín. Ìwọ ọmọ tó bá jẹ́ Lagos tó lọ ń dó oko ọmọ Èkìtì, ìjọ tí wọ́n bá ti mú ẹ, bóyá o lọ sọ èdè, wọ́n rí i pé kò sí Èkìtì, ọmọ Èkó ni ẹ́, wọ́n dẹ̀ gbọ́ èdè Èkìtì ní ẹnu ọkọ ẹ àbí ẹnu boyfriend ẹ, wọ́n á tax òbò ẹni o. Wọ́n á sanwó clearance òbò ẹ, torí o fi òbò Èkìtì, òbò Èkó, òfin ń dó okó Èkìtì. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi okó Èkìtì tẹ́ fi ń dóbò Èkó, ẹ máa múra lẹ̀ àti sanwó o, nítorí nísìnyí tí wọ́n ti ń gba owó wípé o gbé basket Èkìtì sínú mọ́tò Èkó, o máa wọ́n ní 3,500, wàá dẹ̀ san five pẹ̀lú owó clearance, pé o yẹ kó ní basket Èkìtì nínú mọ́tò Èkó. So gbogbo ẹ̀yin tẹ́ ń fi okó Èkìtì tẹ́ lọ fi ń dóbò ọmọ Èkó, ẹ máa múra lẹ̀ láti sanwó tí law enforcement bá ti mú yín títí. Tó bá ti gbọ́ pé ẹ sọ èdè Èkìtì lẹ́nu báyìí, wọ́n máa charge yín ni. Òbò ọmọ Èkó tẹ̀ ń dó, ẹ máa sanwó lórí ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fi Kotonu lẹ̀, tẹ́ lọ ń dóbò lẹ́kọ̀ọ́, ìjọba ti gbọ́ tọpó nínú accent yín, bá ti sọ tọpó báyìí, ẹ máa sanwó òbò tẹ́ ń dó ni o. Wọ́n máa tax ẹ̀. Ṣé dẹ̀ mọ̀ pé 3,500 ní owó basket tí wọ́n san tí gbogbo yín bá ti rí kinní yẹn bọ́? Ṣe mọ̀ pé òbò àtokó wà expensive, owó tẹ máa san. So ìwọ máa múra lẹ̀ o. Ìjọ tó bá ti mọ̀ pé ọmọ Èkìtì ló ń fẹ́, tó dẹ̀ ti ní accent Èkìtì, àbí olóńfọ́mọ Ìgbò tó ti l'accent Ìgbò, bóyá ń wá lọ rí ẹ lórí títì Èkó, o ti dáràn, wàá sanwó òbò yẹn o. Bóyá wo obìnrin náà mú, kò mọ̀ wípé tó bá ti rí owó okó san, wàá fara ẹ di o, wàá fi òbò ẹ sanwó okó Èkìtì tó ń dó o, torí oríṣiríṣi là ń rí lórí lẹ́kọ̀ọ́ sìn. Ẹ jẹ́ èèyàn mi, ṣó ẹ̀yàn àwọn èèyàn mi, ṣó make sense? Ṣó make sense? A lot of rubbish ló ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn, and nobody is saying anything. Nobody is saying anything. Nobody is complaining. Ẹ ń pariwo Odùduwà, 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 Odùduwà. Wọ́n mú mọ́tò ní ìlú tí wọ́n ti ń sọ Yorùbá. Wọ́n ní basket ìlú míì tó jẹ́ pé Yorùbá, state míì tó ti ń sọ Yorùbá náà bá nínú mọ́tò state tó ti ń sọ Yorùbá. Wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n fi nǹkan kan wọ̀nyí. Nílùú yìí, ó ní nílùú yìí, wọ́n máa fi kínní, wọ́n máa fi bẹ̀yìn ni. Kí lẹ rí? Bin bag. Ṣe rí bin bag yìí? Àwọn recycle, àwọn nǹkan tí wọ́n lè recycle, àwọn reusable things. Bóyá o mu Coke, o lo ìgò, paper, inú ẹ̀ ló máa kó sí. Tó bá ti rí pé you are the type tó ń da ilẹ̀ pọ̀, wọ́n á sọ irú ọ̀dọ̀ mi ń sìn, bin bag tí mo ní yìí, Á lé ní pack báyìí, á lé ní six. Mi ò lè lò tán lọ́dún yìí. Tó bá ti rí pé àbóyá ilé ẹ, gbogbo ilé ní àdúgbò mi náà fún kí leléyìí dẹ̀ wà fún pé tó bá ń mu Coke, tó ń mu oríṣiríṣi, tó ń dà pọ̀, wọ́n á fún ẹ lélẹ̀ pé kò lè máa fi da àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá lè reuse àwọn nǹkan tó máa recycle. Wọ́n fẹ́ kó máa dà sínú àwọn ilé black bag yẹn, wàá máa dà sí. Ó ní ibi tó máa lọ gbé sí. Wọn ò kí ń fowó rà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba Nàìjíríà, kí lẹ fẹ́ ṣe fún àwọn ọmọ aráàlú yín gan nígbà tẹ ní torí pé mọ́tò wà register sí Lagos State, ó wá ní bin Lagos State nínú mọ́tò ìyẹn náà wá gbé sókè? Ojú ò tiẹ̀ kí ń tì yín lórí pé kí ni image tẹ́ ń portray ní international community? Ojú ò ń tì yín pé àwọn èèyàn in diaspora máa rí? Ojú ò ń tì yín pé àwọn leaders in abroad wọ́n máa rí? Ṣé ẹ train àwọn tẹ́ ẹ̀ tó ń bá yín ṣiṣẹ́ ní irú pálapàla ìlú àpàlàwò nìyẹn? Tó bá yá nísìnyí, wọn á máa tax òbò àtòkó àti ẹ̀mọ̀ bí wọ́n ti ń tax aṣẹ́wó gan. Tó bá yá, wọ́n á máa tax òbò àtòkó, especially obìnrin. Wọ́n á ní òbò tó ń gbé sídìí, wọ́n á ní business ni, torí ẹnìkan ní tó bá kó 15 million fún ó lóun máa lọ ṣọyàn, ó máa lọ ṣòbò. Wọ́n ní ṣé yẹn ni business máa ṣe? Ó ní business ni. Wọ́n á ní òbò, wọ́n á ní business ni. Wọ́n á ní so wọ́n máa obìnrin máa lo clearance. Gbogbo àwọn tó bá ti bí, tó bá ti ní obìnrin, tó bá ti jẹ́ obìnrin báyìí, wọ́n á máa sọ clearance òbò wọn lọ́dọọdún torí pé business lòbò. I'm telling you, tó bá yá gan, ọkùnrin àti obìnrin tó bá ti rí, wọ́n á tax okó wọn pé ok, wọ́n ti rí ẹ pẹ̀lú obìnrin, tó ti túmọ̀ sí pé ó máa lọ dóòbò yẹn ni, ó máa ní láti sanwó. Wọ́n á tax okó. So ẹni tó bá ti rìn títì, tó ti ń sọ Èkìtì, tó ní pé ẹni tó mú dání tó obìnrin ni, ó dẹ̀ ń sọ Yorùbá, wọ́n á tax òbò yẹn pé ó yá, okó Èkìtì ló wá fi dóbò lẹ́kọ̀ọ́, á gbowó lọ́wọ́ ẹ̀. Òbò Èkó ló lọ fi dókó lẹ́kìtì, wàá sanwó. Àbí kọ́ wá pa àdé àwọn méjèèjì, wá ní ìwọ òun sọ Yorùbá Èkó, òun dó ọmọ Èkìtì, wàá sanwó okó, wàá sanwó èdè ọmọ Èkìtì tó ń dó. Mo kàn fún yẹn ní oríṣiríṣi bí wọ́n ṣe máa ṣe nìyẹn o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ ká lọ ronú. Ó wà disgraceful, I'm telling you. Ẹ kàn da ẹ kàn ẹ kàn ẹ kàn ẹ kàn ṣàkọtẹ ẹ ń run Nigeria down every time. Àwọn èèyàn sọ pé kò sí nǹkan kan nílùú yẹn, ẹ dẹ̀ ń concretize ẹ̀, ẹ ń concretize ọ̀rọ̀ àwọn èèyàn báyìí, nǹkan tẹ̀ ń ṣe. Bas kí ni ìyàtọ̀ láàrin Èkó àti Èkìtì? Idiot kan sọ lórí page, ó ní he is doing his job. Which job? Which job tó ṣe? Ẹ̀yin lẹ sọ gbogbo àwọn èèyàn di wèrè, tó fi jẹ́ pé ẹlòmíì á mú nǹkan láti inú mọ́tò, á sọ sí títì. Ìlú ìgan ìbẹ̀rù ò ní jẹ́ kó sọ nǹkan sí títì látọjú window mọ́tò, torí pé wàá rí pé gbogbo àwọn tó wà around ẹ, orí wọn pé tí wọ́n bá ṣe, wọn máa wù ẹ́ bí wèrè pé ó ní mental problem ni. Bọ́ngbà tó jẹ́ wípé ẹ ti sọ àwọn èèyàn di wèrè, ẹ̀ tẹ̀jẹ́ kó mọ bó ṣe máa wùwà mọ́. Everybody kàn ń hùwà jákujáku. Ẹlòmíì ò tẹ orí wọn ò pé mọ́. Ẹ febi pa wọn, ẹ gbowó òbò, ẹ gbowó okó, ẹ gbowó pé wọ́n kiss ìyàwó wọn, ẹ gbowó basket, ẹ gbowó gbà, ẹ gbowó àwo, ẹ dẹ̀ fún wọn nírọ̀rùn. Gbogbo owó tó ń san, kò sí nǹkan tó bá dé. Báàgì ni wọ́n fẹ́ fi di nuisance sílé ẹ, pé kò má lè da àwọn nǹkan tó yẹ kán recycle, kò má lè dà pọ̀ mọ́ oúnjẹ ìdọ̀tí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ á lọ ṣàtúnṣe. A lè máa bá lọ báyìí o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe Odùduwà, ṣe ń ríṣẹ́ o. Ìlú méjì, state méjì tọ́jọ́ ń sọ Yorùbá, ṣe rí bí wọ́n tún ṣe ṣayé? Ṣe ti wá rí pé àwọn kan bọ́ ṣe sọ, wọn ò lè jẹ́ kó Odùduwà work? Ire o.